الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم.
آمين.
هدية مني إليك يا رسول الله.
صلى الله عليه وسلم.
Gáfà onígbúgbúrú ọmọ bí.
Àwọn onígúgúrú wọ́n ní àwọn bọ̀ ní. Oníkan.
Oníkan. Oníkan.
Àbọ̀ oníkan wọ́n ní àwọn bọ̀.
Kí kọ́lọ̀ wọlá àwọn ẹni Ọlọ́run wọlá Nábì wa Muhammad.
Alayhi wa sallam.
Akí Ọlọ́run.
Allahu akbar.
Allahu akbar.
Ayé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún yọnu Ọlọ́run àtàkẹ́. Kọ́ba ṣe Ahmada Tijani.
Radiyallahu ta'ala anhu.
Maulana Sheikh Alhaj Ibrahim Niyas.
Iyas radiyallahu ta'ala anhu.
Sheikh Abu Bakr Siddiq Al-Miskin Billah.
Báyọ̀ Idrak radiyallahu ta'ala anhu.
Kọ́ba báwa Za'ibi Wilayatil Kubra. Fadilatu Sheikh Adam Abdullahi Al-Aluri.
Tagamadahu Allah bi rahmatihi amin.
Kọ́ba báwa Marhum Mufti Kabir Fadilatu Sheikh Kamaluddin Al-Adabi.
Rahmatullahi alayhi.
Ọlọ́run wọlá gbogbo àwọn bàbá tí a dárúkọ tá a tọrọ fún. Wá wọlá àwọn afá wọn. Bàbá Sheikh Tajul Adabi.
Rahmatullahi alayhi.
Wọlá bàbá wa àfọwọ́mọdé bàbá Sheikh Zakariya.
Rahmatullahi alayhi.
Lọ́wọ́ pé ọ̀dọ̀ wọn ni gbogbo tí ń jẹ́ Sùmùrà ti bẹ̀rẹ̀.
Allah.
Látọ̀dọ̀ bàbá Zakariya lọ́dọ̀ bàbá wa Lágbàjì. Tọ́lọ̀ bí wọ́n ní ọyẹ ká dé ibi tó yẹ ká dé, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Bàbá wa ẹ̀sìn ní òbí wa, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Mo kí ìkàlẹ̀ àwọn àgbàlagbà.
Ayyadakum Allah bi nasrihi.
Mo kí bàbá wa àgbà. Bàbá wa Fadilatul Imam Sheikh
Allah Bambola.
Sadallah Àbàgbọ́lá bàbá Àmọ́ṣẹ̀gbá.
Adama Allahu hayatahu.
Ọlọ́run tí ọ̀dà yín lóde dáadáa.
Allah.
Ìṣẹ́kù tọ́lọ̀ bá sẹ̀yẹ̀ kújọ́ bí àwọn ayọ́kọ́lọ̀ ń fẹ́ fi ráàlì ni.
La ilaha illallah.
Àmọ́ ìṣẹ́kù tí tọ́lọ̀ ń sẹ́yìn kù, Ọlọ́run ọ̀rá yín láàyè ọ̀dà ọ̀sẹ̀ yìí kù torí oríire ni.
Allah.
Alhamdulillah.
Bí ẹ ti lè kẹ́ lẹ́tọ̀ọ́ sáyé náà jù bẹ́ẹ̀ lọ, bí ọ̀bá bá yín láyé mọ́.
Allah.
Ọlọ́run á yín gbogbo hídímá tẹ́ ẹ ṣe tọkàntọkàn fún bàbá wa Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala anhu, tí ó sì lọ́wọ́ kan àbòsí nínú.
Allah.
Ọlọ́run sì sẹ́yìn lẹ́sàn-án rẹ̀ ní pípé.
Allah.
Torí kò sóyè kan lọ́dọ̀ Ọlọ́run tó ga ju ìmáàmù lọ.
Ayyadakum Allah bi nasrihi.
Ọlọ́run tí ọwọ́ àfi sáyè náà, Ọlọ́run má tètè mú yín kó ń bẹ́ẹ̀.
Àmín.
Fẹ́ fi gbogbo ẹ̀mí àtàláfíà Ọlọ́run jẹ́ fi lò ó.
Àmín.
Ọlọ́run jẹ́ àtẹ̀lé pé ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí àwọn lẹ́kítọ́rà wa.
Sheikh Dr. Muhammad Bashir.
Wọlé láti sèk.
Ayyadakum Allah bi nasrihi.
Nítorí wọ́n ní Abdulsalam Fetu.
Ayyadakum Allah bi nasrihi.
Ọmọ kéwù Dùkálí ni. Òun ló ní ọ̀nà mẹ́ta la lè gbà pèyàn sí.
Allah.
Ó ní àṣek fil ilmi, wà sheik fil wiridi, wà sheik fi sinmi.
Allah.
Ẹni bá ti dàgbà nínú ẹ̀kọ́, ṣé wù mí.
Ayyadakum Allah bi nasrihi.
Ọ̀gá àdọ̀kọ́rù wa náà.
Muhammad Bashir.
Fadilatu Àdọ̀kọ́rù Muhammad Bashir.
Adama Allahu hayatahu.
Gbogbo àánú Ọlọ́run tí ó fi sí yín lára. Ọlọ́mọ mú kakó bẹ́ẹ̀ o.
Àmín. Àmín.
Torí kò sí orí tó tó ìmọ̀.
Allah.
Kò sì ṣe ìkẹ́ Ọlọ́run tó jùmọ̀ lọ.
Allah.
Ọlọ́run ló pọ̀ sí pé ìkẹ́ òun nìmọ̀. Nígbà tí ń sọ fún lérí ọ̀rọ̀ ànábì ẹ̀ Sayyid Khidir tí ń sọ fún Musa bàdà bismillahir rahmanir rahim. Ó ní fawajada abdan
من عبادنا آتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما.
Àtẹ̀yìnáwó rahmatan min indina. Ìkẹ́ Ọlọ́run ní tó pèsè yín lára àjọ Ọlọ́run mú kó bẹ́ẹ̀ o. Wá jẹ́ kẹ́ ẹ fi gbogbo ẹ̀mí àlàáfíà àwọn kẹ́ ẹ fi gbádùn ìgbésí ayé yín ọlá Ànábì wa Muhammad.
Sheikh Abdul Fatah bóni Sheikh Abdulrahim Àjùlọ Olókun Alhali.
Àjùlọ Olópin bàbá sí Abdul Fatah mo kí.
Olókun. Sheikh Abdulrahim.
Mo wá kí àlùfáà wa oníkan.
Allah. أدام الله حياته.
Wọ́n ní omidan ní máa mú omidan, ọdẹ apẹ̀kìrì ní mọ̀dẹ apàdán.
أيدكم الله بنصره.
Ìbílẹ̀ àbá sì wà tó bá jẹ́ bí àlejò ń bẹ̀ wọ́n lè má mọ ẹ̀tọ́ rẹ̀ tó.
Allah.
Lọ́jà sọ pé ibi tí ó ń kán ń lọ ká sì mú irú ó kán kí ọmọ wa gàdá yìí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Nínú àwọn afáàrí wa tá a ní nílọrin nù.
أيدكم الله بنصره.
Torí ọ̀wá á dín kú fáwọn tí wọ́n bá ń wà fún àwọn kábàá pé wọ́n á fi wá há ìlú àdúgbò pé lónìí ni wọ́n pè é o.
Allah. أيدكم الله بنصره.
Bàbá ọ̀tẹ́lẹ̀ tí mo fi múlẹ̀ bẹ́ẹ̀ nítorí àfa àṣàfà àti sàmárì ni wọ́n á bẹ́ẹ̀ wọn náà. Wọ́n náà máa ṣe sàmárì àbọ̀ díẹ̀ díẹ̀. Ọlọ́run ó gbàdúrà gbogbo wa.
آمين.
Mo kí yín o.
أيدكم الله بنصره.
Mo wá kí bàbá wa onílé márùn-ún.
أدام الله حياته Sheikh Abdul Qadir.
Àdámọ́ tí a màmá àfa ọmọ paramọ́ bíbọ̀.
Bẹ́ẹ̀.
Wọ́n àkọ́dé wọ́n kàrí wọn fi níbẹ̀ wọn ni à ibi àbá yìí wà yìí sáyé.
Allah.
Ibi àbá ti rí wọn àti rí bàbá Mudirul Markaz.
أدام الله حياته.
Wọ́n sì ní ànàmọ́ ní àwa.
روحاني حللنا بدنا.
Bàbá wọn sọ fún mi pé wọn náà wá sojú aláràfà ènìyàn bẹ́ẹ̀ náà ni.
Allah.
Àmọ́ ibi ìlà yìí wọ́n wà.
Allah.
Ọlọ́run ṣàjáre yín pẹ́.
آمين.
Ọlọ́run wọlé àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí lánàá tí wọ́n sọ tiẹ̀. Lára bàbá wa Sheikh Adam radiyallahu ta'ala.
آمين.
Tòní tẹ́yìn náà ń ṣe pẹ̀lú bàbá Mudir Markaz. Ọlọ́mọdé sọ ti o.
آمين.
Ọlọ́run bí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Now,
Sheikh Abbas Muhammad Al-Awwal.
Sheikh Muhammad Al-Awwal.
Abbas Muhammad
Ẹ marhaba. Ọlọ́mọdé wa fún ayé ọlọ́run àbá.
Sheikh Mahmood Raji. Sheikh Mahmood Raji. Sheikh Sadu.
Ọlọ́run wọlé aago bí wọ́n ti ká yẹn táàlì ká tán. Ọlọ́run bá a lójú gbogbo yín.
Àmín.
Wọ́n kí àfa wa àdíní
Al-Khalili.
ẹ̀sẹ̀ àdíní. Ọlọ́run bá a ló ti yín ọlọ́run bá wà pẹ̀lú ẹlẹ́àní Muhammad.
Sheikh Ibrahim Al-Khalili.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run. Mo wá kí gbogbo jàmáà níbikíbi tó ń kálukú ti wá. Lọ́kùnrin wa lóbìnrin wa. Ọlọ́run wọlé mímá, Ọlọ́run dúpẹ́ fún wa o, kó gbàdúrà wa.
Àmín.
Wá kí ìkàlẹ̀ bàbá wa tá a torí wọn wá
أيدكم الله بنصره.
lónìí. Bàbá wa Fadilatu Sheikh Idris Abdul Aziz.
Abdul Aziz.
Allah.
أدام الله حياته وأطال الله بقاءه.
Ọba tí ó fún yín sẹ́sí láyé.
Allah.
Torí inú tí mú ẹ̀dá ṣẹ́kù táwọn ọ̀jọ̀gbọ́n ronú sí. Nǹkan méjì máa mú yàn ṣẹ́kù.
أيدكم الله بنصره. Nǹkan méjì.
Gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ṣàpọ́nlé pẹ̀lú kọ́lé kọ́yìn kí
Allah.
tó bá lọ́mọ kí yóò ṣẹ́kù.
Allah.
Gbogbo ẹ̀dá tọ́lọ́run bá mú lẹ́kùn kó lè kọ̀ nǹkan tó bá kọ tírà Yìí mú yàn sẹ́kù.
Allah.
Lẹ́yìn tí Ọlọ́run sì bọ̀ yín lẹ́bùn náà.
Allah.
Ẹ fi wá ṣe níbi ọdún tí a torí ẹ̀ jòkó lónìí.
Ayadakum Allah bi nasrihi.
Ọdún tí ó lápẹẹrẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má jọ já kọ́ka tó kù tẹ́ fi dágbére fáyé o.
Àmín.
Ọba tó fún yín 40 sí, kó fún yín 50 sí, kó fún yín 60 sí.
Àmín. Àmín.
Bó ṣe náà bàbá ṣé Adam lọ́wọ́ tọ́já pé 70 years lábẹ́ celebrate ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀.
Ọlọ́gbàrá kò sí bẹ́ẹ̀ fẹ́ yìí náà jù bẹ́ẹ̀ lọ, ọlọ́pàá náà ṣe o.
Àmín.
Ọlọ́run màmá ó kí gbogbo àwọn aya wa nínú ilé ọlọ́ba wa pẹ̀lú wọn.
Àmín.
Àbárkọ́lá nàbí wa Muhammad.
Àmín.
Ájà wa Rasida, ọlọ́run sàmójútó.
Àmín.
Ọlọ́run mójútó.
Àmín.
Ọlọ́run mójútó. Ọlọ́run ẹni Ọlọ́run. Gbogbo ìjàmá lọ́kùnrin lóbìnrin. Gbogbo yín ni mo kí o.
Representative Chief Imam Èkó.
Látọ̀dọ̀ bàbá wa ìmáàmù Èkó. Ọlọ́run sábà wà pẹ̀lú yín o.
Àmín.
Àbárkọ́lá ní Muhammad. Bá a tó ti bàbá ìmáàmù.
Àmín.
Bàbá dútì ẹ̀yìn náà.
Àmín.
Gbogbo tí jẹ́ kábínẹ̀tì wa lẹ́kọ̀ọ́ ní ọlọ́mọdé kọ̀ọ̀kan fún ọ̀dà àbúrò.
Àmín.
Àbárkọ́lá níbi wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àbárkọ́lá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Àbárkọ́lá àwọn afá.
Àmín.
Jàmáà lọ́kùnrin lóbìnrin, salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور.
الحمد لله الذي أصاب عنا الحسنة إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
بنعمة ربي لا بما كسبت يدي.
بنعمة ربي لا بما كسبت يدي.
لا بتراثي إنني متشاكر.
ولا بتراثي إنني متشاكر. بنعمة ربي لا بما كسبت يدي. ولا بتراثي إنني متشاكر. ولا بتراثي إنني متشاكر.
Aláwo ìjókòó ni fún Ìjòkó ọpẹ́ ní jásí kí ọfẹ́ ìfọlọ́run. Àfáà onímọ̀ ló ń wá ronú ìgbésí ayé ẹ̀, ó ròyìn pé èyí tọ́lọ́ ń ṣe fún mi yìí sí mo lẹ́tọ̀ọ́ sí àbọ̀ kan wo fi ṣàánú mi ni. Ó wá rí i pé Ọlọ́run kàn fi ṣàánú mi ni, ó ní bí ní má ti rọ̀ sí.
بنعمة ربي لا بما كسبت يدي.
Ìdẹ̀rọ̀ Ọlọ́run tó ṣe fún mi ni láti má kọ̀sẹ̀ bá ti yẹ kí kìí ṣe pé mo ṣiṣẹ́ débẹ̀. Iṣẹ́ mi kọ́ àwọn àmì ṣe tí ò lọ.
Allah.
Wàlábì tòrásì.
إنني متشكر ولا بتراسي إنني متشكر.
Kìí ṣe nìkan ló gbé lẹ̀ gbogbo yìí.
لا بتراسي
Lábì tòrásì kìí ṣe pé tóun jogún.
إنني متشكر.
Àì ọpẹ́ wá nì. Àwọn onímọ̀ wá pín ọpẹ́ sí méjì. Ọpẹ́ tá a máa dá bọ́lọ̀ wọn àwọn àdẹ̀rọ Ọlọ́run méjì ni wọ́n pín dẹ̀ra sí. Ìdẹ̀ra kan bẹ tó já pé kò ní ìdíkà ronú tá a fi píkì ẹ̀. Ìdẹ̀ra yẹn ó fojú hàn àtẹ̀tẹ̀ ní ìdíkà ronú sí pé ìdẹ̀ra Ọlọ́run ni àbí kì í ṣe ìdẹ̀ra Ọlọ́run. Ìdẹ̀ra kan wá wà láàká ìdá fi píkì rẹ̀ pé ó tọ́pẹ́. Inú ìdẹ̀ra Ọlọ́run tí ò ní ìdíkà ronú sí ká tó dúpẹ́ lẹ́rí ẹ̀ lọ sí Ṣúrátù Ibrahim.
الله الذي خلق السماوات والأرض.
Ọlọ́run lémi Ọlọ́run ọba, èmi ni mo dá sámà marhaba.
خلق السماوات والأرض.
Mo dá sámà àti ilẹ̀, mo dá fún yín.
وأنزل من السماء ماء.
Ọlọ́run nínú sámà yìí lọ́lọ́run ọba náà ni wọ́n á mójò wá, wọ́n sunmi kalẹ̀ láti sámà.
وأخرج به من الثمرات رزقا لكم.
Nínú lèmi Ọlọ́run ọba yìí, wọ́n tún mú un tí jáde kí èmi Ọlọ́run ọba àwọn èso mímu jáde kó máa jáde sì kì fún yín.
وسخر لكم الفلك لتجري في البحر بأمره.
Ó lèmi Ọlọ́run ọba náà, mo tún wá ṣe ọkọ̀ ojú omi, mo ṣe ẹ̀rọ fún yín kẹ́ ẹ lè máa bá fi pàṣẹ kẹ́ ẹ máa fi rìnrìn tó bá wù yín.
وسخر لكم الأنهار.
Ọlọ́run mo lè ṣe fún yín àlẹ́ àníhà àwọn abúlé mo ṣe ẹ̀rọ fún yín.
وسخر لكم الشمس والقمر دائبين.
Mo sọ ẹgbẹ́ Ọlọ́run ọba, mo ṣòṣùpá àtòrùn, mo ṣe méjèèjì, mo ṣe ẹ̀rọ fún yín kẹ́ ẹ máa lò ó bẹ́ẹ̀ àtòrú, mo rò ó kẹ́ ẹ máa lò ó bẹ́ẹ̀ ti fẹ́.
وسخر لكم الليل والنهار.
Òṣùpá àtòrùn mo ṣe ẹ̀rọ fún yín, mo wá ṣe òru àtọ̀sán, mo ṣe ẹ̀rọ fún yín kẹ́ ẹ máa lò ó bẹ́ẹ̀ ti fẹ́.
وآتاكم من كل ما سألتموه.
Ọlọ́run ní bẹ́ẹ̀ ni mo fẹ́ kà gbogbo nǹkan tí ẹ fẹ́ tẹ́ lò tẹ́ ẹ lé ní Ọlọ́run ọba ni mo fún yín.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ọlọ́run ní kẹ́lẹ́ fẹ́ sílẹ̀ rẹ̀ di Ọlọ́run ẹ̀ lè sí gbogbo ìdẹ̀ra tó kà kalẹ̀ yìí. Ìdẹ̀ra sámà, ìdẹ̀ra alẹ̀, òjò tí ń bẹ tí ń bọ̀ láti sámà, àwọn èso tí ń jáde láti inú ilẹ̀, ìdẹ̀ra ọkọ̀ ojú omi, ìdẹ̀ra odò, ìdẹ̀ra òṣùpá, ìdẹ̀ra òòrùn, ìdẹ̀ra ọ̀sán, ìdẹ̀ra òru, gbogbo àwọn ìdẹ̀ra yìí kìí ṣe èyí tí á ṣẹ̀ṣẹ̀ ronú sí pé ìdẹ̀ra Ọlọ́run ni àbí kìí ṣe ìdẹ̀ra Ọlọ́run tá a fi píkì ẹ̀ tá a fi dúpẹ́. Àmọ́ àwọn ìdẹ̀ra kan bẹ ó tíǹkì làákàyè ló fi mu jáde pé ọ̀rọ̀ mi mà já sọ pé bí yọ̀ọ́ mà kí n dúpẹ́. Bí irú ìdẹ̀ra wo lọ́dọ̀ Nabi Suleiman aleyhi salatu wa salam.
وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون.
Suleiman.
حتى أتوا على واد النمل قالت نملة يا أيها النمل.
Anabi Suleiman ó lọ pẹ̀lú àwọn ẹ́ńtọ́rẹ́jì rẹ̀, àwọn tó lọ ń sẹ̀rọ̀ fún.
Alayhi salatu wassalam.
من الجن
Èèyàn bẹ́ẹ̀, àlùjànnú bẹ́ẹ̀, àwọn ẹyẹ bẹ́ẹ̀, ó wá ń kó wọn lọ.
حتى إذا أتوا على واد النمل.
Ó fi wá débi táwọn àwúrèbe ibi wọ́n sodo síbi káàmpù tiwọn. Ó wá débẹ̀, ó bá ráyò rẹ̀ débẹ̀.
قالت نملة يا أيها النمل.
Wọ́n láti nàmúnátù. Ọ̀kan nínú àwọn àwúrẹ́bẹ̀ èèyàn tó jẹ́ níbi àwọn òun wá dáhùn yìí pé.
يا أيها النمل ادخلوا مساكنكم.
Ẹ̀yin àwúrẹ́bẹ̀, ẹ̀yin àwúrẹ́bẹ̀ inú masakina ẹ̀wọ̀nulé, ẹ̀wọ̀nù kápù yìí, ẹ̀wọ̀lé lọ.
لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون.
Ẹ̀yà á ti. Ó ní ànábì Sùlẹ́mánà nígbà òun yóò tẹ̀ yín mọ́lẹ̀ pẹ̀lú agbára tọ́lọ̀ ń fún ọlá tó fún kò sì ní màá kóhun ṣe kankan yọ ọgbọ̀n ní kọ́dà Ọlọ́run níbi léèrè. Ọ̀rọ̀ tó sọ ni ó ní akáyì ni ó bí igi ẹ̀ ni ó rí nídẹ̀ra ẹlòmíì ó rí ní fàárí ni.
Allah.
Ànábì Sùlẹ́mánà làákàyè lòun fi bí igi ẹ̀ gbé ẹdúró. Mo pàṣẹ títí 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 tí mo lọ láti tí mo tún lò débi àwọn kòkòrò eyín rẹ̀. Wọ́n tún dá mi mà. Wọ́n tún máa tọ́lọ̀ ṣe fún mi. Ọwọ́ píìkì bẹ́ẹ̀, ọwọ́ á rí yí pé à ìbẹ̀rù Ọlọ́run lélẹ́yìí jẹ́ lérí mi. Ó ní fọ́tà.
وتبسم ضاحكا من قولها.
Ọwọ́ wa bẹ́ẹ̀ni músẹ́ ní gbólóhùn rẹ̀ tó gbóhùn sókè tí wọ́n sọ pé.
وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي.
Ọlọ́run tó ti jẹ gbèsè.
Allah.
Gbà mí láyè kí n lè wá san gbèsè náà, kí ni gbèsè ọpẹ́ bá oníṣèdúpẹ́ gbà mí láyè kí n lọ́pẹ́ dá fún Ọlọ́run.
وعلى والدي.
Ìdẹ̀ra Ọlọ́run, ìdẹ̀ra àrẹ Ọlọ́run ọba tó ṣe lémi lérí àti tó ṣe lérí àwọn òbí mi.
وأن أعمل صالحا ترضاه.
Wọ́n ní ilé akíwáyà bùjúlú. Kí wọ́n lọ́wọ́ ṣe dáadáa tó báyìí sí mi kí mo wá ṣe tí ọ̀dà sí ọ. Wá jẹ́ kí n ṣe iṣẹ́ tí màá ṣe lẹ́yìn dáadáa tó ṣe fún mi yìí, iṣẹ́ tí Ọ̀yọ́ wọ Ọlọ́run ọba nínú mi.
وأدخلني برحمتك في عبادك الصالحين.
Wọ́n ní wọ́n náà bí mo ṣe wù kí n ṣe tó má torí ẹ̀ yọ mí kó ń sá fún àwọn ẹni rere.
Allah.
Fi mí sínú àwọn ẹni rere. Ìrà àmọ́tíkà.
في عبادك الصالحين.
Ìdẹ̀ra téèyàn fi làákà ibi kìíní olóye onílàákà ìlú òwe bí ṣe ń lò wọ̀ ni. Mo lò ó débi tọ́ka kí n dúpẹ́ o. Nítorí ẹ̀ lọ́dọ̀ wò pé ọ̀rọ̀ mi tí mo ti lò ó débi ọpẹ́ ọwọ́ ajẹ́ òǹkà tó nítumọ̀ sọ́lọ́. 40 years nítumọ̀ sọ́lọ́ púpọ̀ o. Nítorí màgbọ́lọ́ ọ́ nítumọ̀ sọ́lọ́ ọpẹ́ lọ́lọ́run fi gbẹ̀yìn rẹ̀ gbà tó lọ́n sọ̀rọ̀ ọmọnìyàn.
ووصينا الإنسان بوالديه إحسانا. حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله 30 شهرا حتى إذا بلغ أشده وبلغ 40 سنة.
Àti àgbáyé nà sánàtà ọlọ́mọ pé tí ẹ bá ti bá gẹ́ síbẹ̀ kì í ṣiṣẹ́ tí parẹ́ mọ́. Oníwò kò sọ̀rọ̀ 10 years, kò sọ̀rọ̀ sí 20 years, kò sọ̀rọ̀ sí 30 years. Ó sàmà yí pé
إذا بلغ أشده وبلغ 40 سنة.
Ọlọ́run ni ó fi rè ọ́, ó fi tọ́jú rẹ, ó fi mójútó ọ, ó fi wá di àgbáyé nàṣàmẹ́ta. Ọlọ́run ti pa nǹkan ní ìmọ̀sábẹ́. Ìtumọ̀ ni pé ó ti wá bá a débi tó jẹ́ àkàìkò lè kú mọ́.
Allah.
Wọ́n bá kú bá òun àdéhùn dání àdúgbò àgbà ni. Àgbáyé nàṣàmẹ́ta ó ti ní stay, ó ti lè dádúró.
قال ربي.
Ọlọ́run ní tó bá bá débẹ̀ nínú ayé.
قال ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي.
Ọlọ́run ní kọ̀ bá mo tó ṣe ní ọpẹ́ lọ́rọ̀ rẹ kan. Nítorí bá mo tọ́ darí nǹkan débi 40 ọdún. Ọpẹ́ ọdún bẹ́ẹ̀ bọ́lá lẹ́gbẹ̀ẹ́ ìdẹ̀ra tó ṣe lébi.
وعلى والدي.
Àwọn nìkan tó wọ́n kéwù.
Allah.
Wọ́n ní àwọn sẹ́ẹ̀tì tí wọ́n jọ ké. Àwọn nìkan tí wọ́n sì mọ̀ á. Wọ́n láwọn méjì wọn tí wọ́n mọ̀ á. Tí wọ́n wọn lọ́wọ́ aláṣeyọrí.
Kéèké àwọn nìkan ni wọ́n gbọ́. Láàárín àwọn tí mùsùlùmí gbọ́ lọ́jọ́ orí tiẹ̀ ní báyà. Ẹlòmíì gbájú wọn lọ tí Ọ̀yọ́ ní ẹ̀rù. Ẹlòmíì gbogbo téèyàn fi dé èèyàn ní sẹ́ téèyàn fi dé èèyàn pátápátá ló ní. Ọkẹ́kọ̀ọ́ oníyànjú ni wọ́n bí i dáa. Àmọ́ tí ọba wa mú kọ̀ wá ní imú yóò wá ní wáìlì.
Allah.
Yóò bíra rẹ̀ pé tí ó yẹ kó má jọ kó ajá sí pé òun lòun ò rí múnú ayé yìí sá. Ó sì wá ní bàbíkù kan tí ò ṣe tá a lè fi qualify rẹ̀. Àti bàbíkù náà sì ní. Yóò mọ̀ wá dájọ́ ọ̀jọ̀gbọ́n.
La ilaha illallah.
Yóò mọ̀ wá dájọ́ ọ̀jọ̀gbọ́n. So now tó bá pé ọ̀run tó bá ti wá bá a débẹ̀ ọ̀hún tó 40 ọdún.
أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي.
Ọlọ́run dá méjèèjì pọ̀ ní o. Bàbá sì lọ sọ bẹ́ẹ̀ o. Ó ní pé Ọlọ́run dá méjèèjì pọ̀ ní pé ọpẹ́ tiẹ̀ nìkan bọ̀ wàhálà wà nígbà yà. Àwọn kan wọ́n ṣiṣẹ́ òun lẹ̀. Tó láwọn kankan bẹ tọ́já pé mẹ́ta ni wọ́n ló ṣe mùkọ́rá ní ara wọn. Ó ní tó ọba ṣe kan tó ọba sì wò nígbà. Bàbá sì lọ sọ bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run ní.
إن الله قرن ثلاثة بثلاثة.
Mo ti wọ wí yìí.
قرن الصلاة بالزكاة، قرن بين الصلاة والزكاة.
Ọlọ́run mú ìrun àti sàká méjèèjì ó fi kọ́ra náà ara wọn. Nígbà tó ọba lọ mọ̀ ń kí tó sì lówó sàká tó ọba yọ iyì nígbà sàká náà lọ́wọ́ rẹ̀ iyì nígbà tó kí lọ́wọ́ rẹ̀.
قال تعالى: وأقيموا الصلاة وآتوا الزكاة.
Sọ̀láta.
وآتوا الزكاة.
Ọ̀fọ̀ àyàjẹ́ rẹ̀. Ó tún wá kò níbẹ̀.
وقرن طاعته بطاعة رسوله صلى الله عليه وسلم.
Láà.
طاعة الله وطاعة رسوله.
Wọ́n ní ọ̀tẹ̀ lọ́lọ́run ní tẹ̀lé òṣìṣẹ́ Ọlọ́run ní gba títẹ̀lé tó tẹ̀lé. Ọ̀ méjèèjì wọn kọ́ra ní ara wọn ni torí tó wí ní pé.
أطيعوا الله وأطيعوا الرسول.
Tó o bá tẹ̀lé mi, tó o bá tẹ̀lé mi Ọlọ́run tẹ̀lé òṣìṣẹ́ mi, ó lè pọ̀ tẹ̀lé fún Ọlọ́run ní tẹ̀lé òṣìṣẹ́ nígbà tí tẹ̀lé tó tẹ̀lé mi. Ẹlẹ́ẹ̀kẹta.
وشكر الله بشكر الوالدين.
Ọlọ́run gba nígbà dúpẹ́ fún mi tí ọba dúpẹ́ fáwọn òbí ẹ̀ ọpẹ́ tèmi tó ọdáhùn náà yìí nígbà.
قال تعالى:
Ọlọ́run kọ́ àyà díẹ̀ díẹ̀ yìí pé.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Dúpẹ́ fún mi. Kọ̀dẹ̀ dúpẹ́ fún àwọn ọ̀nsábàbí. Lọ́jọ́ pé bọ́lá bá jẹ́ gbọ́rọ̀ ọ̀pẹ́ wa pé tó ọba ti bá a débẹ̀ wù ìrìn àjò rẹ láyé tó ọdún 40 ọdún.
قال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي.
Àwọn oore tó gbé làákà ìdílé pìkì ẹ̀. Irú ẹ̀ lélẹ̀. Èyí tí ọ̀rọ̀ ajẹ́ tó fi wá sí mi. Òun ni success. Success. Àṣeyọrí ànájà. Torí èyí tí bàbá wa yìí ṣe nísìnyí àṣeyọrí ni o. Kìí sì ṣàṣeyọrí kékeré. Ìtọ́jú màkó dédé àṣeyọrí ni ìjọ tí wọ́n fẹ́ máa fi kájíkù ṣẹ̀yìn fún ànábì Ìsá. Bàbá àtọ̀wé ní bẹ́ẹ̀ tó jù lọ bẹ̀. Ọ ní.
أخوك عيسى دعا ميتا فقام له وأنت أحييت أجيالا من الأمم وأنت أحييت أجيالا من الأمم.
Nígbà tí òkú ni wọ́n sọ ní bẹ́rẹ̀kù, ó ní bẹ́rẹ̀kù tó jù lọ bẹ̀ o.
وأنت أحييت أخوك عيسى
Ọmọ Màríà rẹ̀ Ìsá.
دعا ميتا فقام له.
Nẹ́fà ní àbùkù náà. Yàrá mẹ́ta fàkọ́ màláwò. Ọlọ́run kí ọgbẹ́ òkú kan ó sì dìde.
وأنت أحييت أجيالا من الأمم وأنت أحييت أجيالا من الأمم.
Wà níbí. Ọ̀nì àjà rẹ̀ àyàtà àyàrá Nínà lè mami dáhùn gílù àdìyànà àwọn ó ti yé àwọn àìmọye èèyàn òkú ni wọ́n tọ́ sọ́dọ̀ àlàyé òkú kí ni pé wọn ò ní mà aláìmọ̀kan ni wọ́n wá ọwọ́ aṣọ wọn dà àlàyé pa wọ́n dà fà.
من الأمم.
Allah.
Nínà lè mami ipe èyí tọ́lọ̀ fún bàbá wa Idris tó fún wọn iṣẹ́ kéré bọ́ lọ́wọ́ ajé tuntun fẹ́ sọ pé success and najah. Àwọn àfáà ní success kẹ́lìmà najah báwo wọ́n ní ṣe tó òwì kẹ́lìmà najah nítorí túmọ̀ rẹ̀ lórí. Òwì àmọ́ gbogbo tí wí yẹn.
Allah.
Nàjáwù ní tú. Àkọ́kọ́ tó sì mọ̀ pé nàjáwù ni làwọn àbá kírèsì lọ sí pé alifulamilu.
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
Alifana. Muflihun fàláwì yẹn ní success.
أولئك هم المفلحون.
Àmọ́ kò lámọ́lẹ̀ pé nàjáwù. Àmọ́ fàláwì yẹn success ní jẹ́ bẹ́ẹ̀. Àdàpé ìtumọ̀ rẹ̀ success ní jẹ́ bẹ́ẹ̀ ní tó bá lọ sí Suratu Al-Imran àyà 185. Tó bá dé Al-Imran, Ọlọ́run tún sọ Al-Imran bẹ́ẹ̀ tó fi mọ̀ yí pé success náà níbi tó sọ̀kalẹ̀ ọ̀rọ̀ sí.
فإن كذبوك فقد كذب رسل من قبلك جاءوا بالبينات والزبر والكتاب المنير. كل نفس ذائقة الموت وإنما توفون أجورهم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا
متاع الغرور.
Fọmáàlì.
ومن زحزح عن النار وأدخل الجنة فقد فاز.
Fọ́ọ̀sù yẹn ni success. Bí Fàláwù ṣe jẹ́ success. So fáàsù yẹn ni ànàjà. Àlìfàláwù yẹn ni ànàjà. Bẹ́ẹ̀ ni tó bá lọ sí Suratul Káfí, àyà 41.
ويا قوم ما لي أدعوكم إلى النجاة ما لي أدعوكم إلى النجاة.
Àwọn ti dá Kùránì tó ti ó sì ń sára wa lọ síbẹ̀. Àmọ́ Kùránì àtàdísì lè di ara wọn yàn. Àwọn àfáà ni wọ́n wá ní pé kẹ́límọ́tò ànàjà àwọn ànábì ló ti jáde. Àná Muhammad.
Sallallahu alayhi wa sallama.
Ànábì ló ní Allahumma inni as'aluka du'a wa àìrò ànàjà.
اللهم إني أسألك خير الدعاء وخير النجاة.
Ànàjà ànábì ló wí síta. Lọ́jọ́ káwọn àti pé àwa àṣeyọrí. Àṣeyọrí yìí làwọn afá wa fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ wípé báwo ni wọ́n ṣe lè rí àṣeyọrí? Ẹni bá fẹ́ jólógun ọ̀fẹ́ ṣàṣeyọrí. Bí bàbá wa Yusuf ṣe ṣe ọ̀nà gbọ́dọ̀ lè gbà tó fi ṣàṣeyọrí. À wọ́n ló ń lẹ́tọ̀ lò. Àṣeyọrí ó ṣàṣeyọrí bí sọ́bùrì wátẹ̀lẹ́rì.
Allah. Bisaburi wa tadrij.
Ìdá o, àtẹ̀tìrí tẹ̀tìríjì Ọlọ́run tó mọ̀ gbogbo nǹkan ẹ̀ tẹ̀tìríjì ni àyà rẹ̀ ní pé wà lákàdé àlákínná.
ولقد خلقناكم ثم صورناكم ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين.
Tẹ̀tìríjì Ọlọ́run nìyẹn. Ọjọ́ yẹ yí pé tó gbàgbà tó rò lè mò ń dé yàn wọ́ ọ̀kadà ìbílẹ̀ kanáà ká pẹ́ dàdé bí tẹ̀tìrí.
خلقنا الإنسان من سلالة من طين.
Tẹ̀tìríjì àkọ́kọ́ ni ẹni bí àrọ̀fọ̀.
ثم جعلناه نطفة في قرار مكين.
Ọba ti di pírọ́sẹ̀sì míì, ó di olùdókòrò tẹ̀tìríjì kan tún nìyẹn.
ثم خلقنا النطفة علقة.
Ọlọ́run wá ní látara ẹ̀rù ọ wá di ẹ̀jẹ̀ tẹ̀tìríjì ẹlẹ́ẹ̀kejì.
وخلقنا العلقة مضغة.
Ọ wá di bá sí ẹlẹ́ẹ̀kẹrin.
وخلقنا المضغة عظاما.
Ọ wá kò níbẹ̀ ọ wá di eegun ẹlẹ́ẹ̀karùn-ún.
وكسونا العظام لحما.
Ọ wá kò níbi ẹlẹ́ẹ̀karùn-ún eegun wa wá dẹran bọ́ọ̀dẹ ẹlẹ́ẹ̀kẹfà.
ثم أنشأناه خلقا آخر.
Lẹ́yìn eléyìí lọ́wọ́ á dẹ̀dẹ̀ àgbẹ̀ yẹn yàn.
فتبارك الله أحسن الخالقين.
Tẹ̀sírí. Tẹ̀sírí yẹn yóò sì jẹ́ pẹ̀lú àfaradà àti sùúrù tó lágbára pé eré náà kan náà. Bọ́lá wá fẹ́ rí ọ̀wá jẹ́ wípé ọgbọ́dọ̀ ní asùlùwàtì wà ní ìtìhàd. Nítorí o ò lè dèèyàn àfi kó o fèsì nígbà máa pè mùsùlùmá o ò ní débẹ̀ pé é débi gíga ó ní àwọn challenges nítorí pé Ọlọ́run ti tó yé wa yí pé ayé fẹ́ wá ayé challenges lọ́jọ́ sọ yí pé wàtí.
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد
Láíláí wàtí wàtí.
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في كبد. لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد لقد خلقنا الإنسان في كبد.
Ọkọ̀ ní
خلقنا الإنسان في كبد. لا
àlàkùnà àlèǹsá Mo fẹ́ lónìí.
في كبد. لقد خلقنا الإنسان في كبد.
Ọjọ́ èèyàn fi kábàdì. Kò sí bẹ́ẹ̀ ti fẹ́ lọ ayé ẹ wà ní ìṣòro. Marhaba. Ìṣòro yẹn ni pé ó ní àwọn tó máa fèsì. Ọ̀kan lè sáré dé wá eríire àbí kọ́ wá gíga kó o sì rí lọ́fẹ̀ẹ́. Tó bá rórí èèyàn máa rí oríire tọ́já sí pé àwọn èèyàn lè fèsì tó ọmọ bá gbọ́ kára rẹ̀ bá dáa wọ́n á fi dá yẹn lọ́lá ń gbà mí o. Àmọ́ tí a bá fi dán ọlọ́dá tó yẹ pé o ò ṣiṣẹ́ fún ó kọ àti mẹ̀ntẹ́nì ẹ̀. Ní mẹ̀ntẹ́nì ẹ̀yà ni wàhálà tó fèsì tó rò ṣiṣẹ́ fún tó ọ̀bá ìṣiṣẹ́ fún ó sì láti bọ́ lọ́wọ́ rẹ lójijì. Ó ṣiṣẹ́ fún ni tó bá pàdé gbogbo àwọn màsàkínì ẹ lọ́nà tó bá ti fèsì ẹ èyí wá padà ẹni bá padà òní débi tí ń lọ ó sì lè rí kíákíá fún èérí oríire kíákíá o. Ìtòsí mọ̀ yí pé Nàìjíríà tá à ń pè ní sọ́sẹ̀sì yẹn kò ṣe é kẹsẹ̀kẹsẹ̀. Ọ̀dà Nábì Nuhu alayhi salatu wassalam láti mọ̀ yí pé àti Nàìjíríà ò ṣe kẹsẹ̀kẹsẹ̀. Ìtòsí mọ̀ yí pé sá ló ṣe débẹ̀ wọ́n ní àwọn márùn-ún àwọn ànábì Ọlọ́run tí wọ́n ń pè ní olólè asíní nínú àwọn oṣù.
124,000 àwọn ànábì Ọlọ́run. Àwọn 330 jòjìṣẹ́, wọ́n ní àwọn márùn-ún ní olùlẹ̀ ásímí nínú àrùsùlì, àwọn tí eré wọn tayọ tẹgbẹ́ wọn. Sọ́sẹ́sì wọn tayọ tẹgbẹ́ wọn. Àṣewò orí lọ́fẹ̀ẹ́ wọn ṣiṣẹ́ ni. Ìtọ́jú wa nà bẹ́ẹ̀ yìí pé àyíká lórí ànábì Nuhu alayhi salatu wa salam, Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ Nuhu fún wa. Àkọ́kọ́ òjíṣẹ́, ọwá ní.
إنا أرسلنا نوحا إلى قومه أن أنذر قومك من قبل.
Wọ́n rán Nuhu sáwọn àjọ rẹ̀, ibẹ̀ lọ́ba mi sọ̀rọ̀ mi fún wa, bá mi ṣe wáàsí fún wa.
أن يأتيهم عذاب أليم.
Kó tó di pé ẹlẹ́tẹ̀ ló dé.
قال يا قوم.
Nuhu wa sọ pé ìjọ mi.
إني لكم نذير مبين.
Ọ̀rọ̀ tó fojú máa kọjẹ́.
أن اعبدوا الله واتقوه.
Ẹ̀sìn Ọlọ́run ẹ̀sìn bẹ̀rù ẹ̀.
وأطيعوني.
Tẹ̀lé mi.
يغفر لكم من ذنوبكم ويؤخركم إلى أجل مسمى.
Yọ̀dọ̀ ní lára ìjọ tí ájàlí yóò tù.
إن أجل الله إذا جاء لا يؤخر لو كنتم تعلمون.
Ọlọ́run tó bá ti tó àrílẹ̀ nìkankan lára mọ́tẹ́ bá wà ní.
قال رب إني دعوت قومي ليلا ونهارا.
Ànábì Nuhu alayhi salatu wa salam tó fi hàn pé success kì í tètè dé. Oríire kì í sì yá. Núhù wá ní mo fi àwọn àjọ mi lẹ́yìn ìgbà.
ونهارا.
Ọkàn sọ̀rọ̀ yẹn ni. Ó sì ọ̀dọ̀ láyè pé ní lọ́nà ara. Ìwọ́ wàá rò yí pé ó pè wọ́n nílé lá alẹ́ àná.
ونهارا.
Ó wá pè wọ́n ní ọ̀sán òní. Ọlọ́run wá jẹ́ ká mọ mímí ilé láwọn ara yẹn ní Suratul Ankabut.
ولقد أرسلنا نوحا إلى قومه.
Ọlọ́run ní mo rán Nóà.
إلى قومه.
Wà ní sọ̀rọ̀ mo rán Nóà sáwọn àjọ rẹ̀, mo rán àlọ́dọ̀ àwọn àjọ ẹ̀.
ولبث فيهم ألف سنة إلا 50 عاما.
Mo rán Nóà sáwọn àjọ rẹ̀ kọ́ lọ ṣiṣẹ́ torí àṣeyọrí. Ọlọ́run nínú àwa jíṣẹ́ yẹn fún wa.
ألف سنة.
Ń bẹ láàrin àwọn àjọ rẹ̀ alifa
سنة إلا 50 عاما.
950 years. Ilá àmsínà àmà Ọlọ́run tó fi jíṣẹ́ nìyẹn 50 years péré ló kù.
Allah.
Tí ó fi pé 1,000 ọdún. Àṣé ìyá nìtúmọ̀ lẹ́yìnlá.
ونهارا. ولم يزدهم دعائي إلا فرارا.
Sọ́fẹ̀sì ò sí tòsí o. Lọ sọ ní wàásù kan ọtí pẹ́. Wọ́n ní sọ ní tí wọ́n ń pè ní gíga. Tí wọ́n kò ní lè wò téèyàn bá ń wá gíga. Ìtéèyàn fi dúró ẹ̀mí ni. Ìtéèyàn fi dúró kò sí ìlànà. Ọwọ́ àtẹ̀mí rẹ̀ lè bá gbé. Wọ́n ní kí lọ́ọ́ wá lónìí àní wọ́n wá success àṣeyọrí. Bọ́ ọba wa rí tí wọ́n bá dá padà fún ọ lọ́ọ̀kì ẹ̀mí.
Allah.
Tó o bá sì tán sọ́nà àwọn ọ̀sán àti sọ pé o ò ṣe é. Wọ́n ti kú sẹ́, àmọ́ fún ọlọ́dẹ ọ̀lẹ́ fẹ́ rí gíga. Ọ̀lẹ́.
لكل إله شاوي ولا كاتو ولكن عزيز بالرجال زمات
Lẹ́kọ́ni.
إلى شاوي ولا كاتو.
Tó ọba rẹ̀ nìkan ní máa fi gíga wó wọn ọ̀gá lé wọn rí.
Allah.
Wàláyé ni wọ́n bá gánú ran wọn rí àbótó apá àwọn tó ga lóbi yóò ní lára láti fi gígẹ lórí ìwò wọn ò rí lọ́fẹ̀ẹ́. Wọn ò lè ṣeré níbẹ̀.
لكل
Kò sí fíìdì tó fẹ́ gbà láyé nípa gíga. Lọ sí lẹ́yìn academic. Ẹni di professor tẹ́ ń gbé professor. Ah, sórí lọ́fẹ̀ẹ́ ni. Professor jáde. Ó ló fi lékún o tó dà ìdajì ayé wọn ti kọjá. Ní abábẹ́ àtẹ̀wé èèpẹ̀ ni wọ́n fi kú.
Allah.
Tó ti fún gbogbo ìgbésí ayé rẹ̀ stress. Gbogbo orí ló ti di funfun. Bọ́lá ń gbọ̀n gbọ́dọ̀ ń lọ sí àwọn àwọn tó ṣe tẹ̀síbá. Èèyàn mẹ́rin lọ́jà àti òdìmọ̀ ìṣú.
La ilaha illallah.
Tó dà tó rí lò tó wá lò pẹ̀lú jàmáà. Wọ́n padà láìsí ẹ̀sọ́ náà ni. Àbá àkàn bẹ wájú tí wọ́n fi ọ wá. Àkùkọ náà fẹ́ kékeré ọkọ̀. Níbo lọ wá nínú ayé tí tẹ̀sí wá wà? Kò sí tẹ̀sí o. Ó tiẹ̀ nìkan fún bẹ́ẹ̀ ni wọ́n ló fi gbà yé tiẹ̀.
ولكن عزيز في الرجال ثبات، ولكن عزيز في الرجال ثبات.
Ó ti ní ló yẹ pé kò yí sí láti ga ẹ tí ọmọ wa ga ẹ wà gbá ẹ máa gbára yín ni.
La ilaha illallah.
Ẹ ò lè rí pléènì kan tó fẹ́ lọ tó lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ariwo rẹ̀ ọ̀pọ̀ tó bá dókè tẹ́lẹ̀ ọ̀bà láti o. Ibi títí wá lọ ọ̀hún ní ìsìn ariwo owó ti ó ti wó ilé mi.
La ilaha.
Létí ọ̀tún ó ti wó mi létí òsì kó tó balẹ̀ kó tó balance tó bá balance tán eléyìí aburú ni pé kó o wá ga tán kó o tún máa bà nǹkan jẹ́. Tó o bá ti ga nítorí ìwọ máa lọ ọmọdé ilé tó ti wó ni. Nítorí tọ́lọ̀ ń sọ fún wa lọ́wọ́ ojú ọ̀gbà tó o fẹ́ ga ìgbà tó ga tọ́lọ́tọ̀ tó pé wáyé tá àfájú tó ń
من عرفات فاذكروا الله.
Wọ́n wà ní pé tó o bá lọ ọdẹ Mákà èdè Aláàjì ọ̀ wáyà káàkiri orí wọn ti ta góòlù níbo nílé wọn bí ànábì ọ̀ ní dára yìí ọ Mákà wọn ni kò fèsì kò débẹ̀ o kò dára yìí yẹn Ọlọ́run ní tó ọba ti wá dà ìsá àfájú tó.
من عرفات فاذكروا الله عند المشعر الحرام.
Ọmọ adarúgbó Ọlọ́run níbi àwọn àyè àgbèwọ̀ gbogbo ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tó ti tẹ̀mọ́lẹ̀ ya máa tún sí padà ìsá àfájú tó.
من عرفات.
Gíga òyì sí. Tó ọba wá rí èèyàn kan tó ga, òun ló fà pé program tí wọ́n nílò níbi mẹ́ta ni. Mo wá cancel program fún ìdí méjì. Ìdí alákọ̀ọ́kọ́ ni bí èèyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ tó tó yìí lógójì ọdún. Tó lè fẹ́ làwọn náà ń ṣe lọ yìí. Tó wá ní mo bá lógójì ọdún, mo sì fẹ́ wá sí gbogbo Yẹmi sí mo fẹ́ dúpẹ́ fọlọ́run wá bá mi ẹ bá mi ẹ bá mi ní Ọlọ́run wá ní ọ̀ráyè à. Ọ̀wà náà ni o.
Allah.
Tí wọn náà bá fẹ́ fọlọ́run ọbọ̀ bá tiẹ̀ débẹ̀. Ẹni tọ́lọ̀ ń bá bá tiẹ̀ débẹ̀ òun lákọ̀ọ́kọ́ kí.
Allah.
Ọ jẹ́ kí n wò ó pẹ́hùn bàbá wa Idris.
Allah hayatahu.
Ọwọ́ tiẹ̀ ni tí wọ́n ṣiṣẹ́ àfìrà àwọn ìtajà tiwọn.
Allah.
Àwọn àṣeyọrí wọn a rí. Tó wá fọjú òní pé ìlú dúpẹ́ fọlọ́run kù mo tí ì sáfù kájú òkú tí wọ́n báyìí. Kódà bá àwíkẹ́ náà kan pé tó àjòkó pé ọjọ́ tí ń dúpẹ́ fọlọ́run bá àwọn ń ṣe 40 ọdún sẹlẹ̀bírẹ́tì rẹ̀ kábàá dúpẹ́.
Alhamdulillah.
Ẹ̀ẹ́kejì ọmọ mi olójú yóò tó rò yìí àti bàbá yìí lọ tó ti dìbò ọmọ náà fún tó ti nínú lọ́jọ́ tó pẹ́ ọmọ tí mo rìn láti tẹ̀lé. Bàbá yìí wá ní ìwà kan. Gbogbo ẹjọ́ bàbá sábà sọmọ rẹ̀ di kò tiẹ̀ níwádìí yóò fi ilẹ̀ fọlọ́run náà.
Allah.
Bàbá ń pè mí tí wọ́n ń dààmú mi ní Amẹ́ríkà èyí ṣé wù mí o serious. Ẹ wà ní o, ẹ wà ní o, ẹ wọ́n náà wà pè mí tí ìlú wa. Amẹ́ríkà wọn ni mo kó síbò ní kí n wá.
Allahu Akbar. Ya Allah hayatahu.
Wọ́n ọgbẹ́ inú kó sì tòun náà nínú ẹ̀tọ́ náà ni. Bàbá àjọlọ́ ọmọ ọmọ àjọlá bàbá.
Allah.
Ọba tó bá nígbà débí.
Ọba tó bá yín bá débì.
Ó bá débí fún yín.
Tó bá débì fún yín.
Má jẹ́ òde títa kú.
Mọ́yọ̀ wájú ó débi takú.
Àmín.
Ọlọ́mọdé ó débi takú.
Báyìí lọ́jà pọ̀ kan tó kù tẹ́ fi dágbére fáyé.
Wọ́n wá jẹ́ ọjọ́ níbi ọ̀kan tó kù tó fi dágbére wáyé rè.
Àdáwò kan wá ń ṣẹlẹ̀ láyé lónìí.
Àdáwò kan ṣẹlẹ̀ láyé lẹ́nìí.
Tó tó àdúrà.
Ó tàdúrà.
Ó tó àdúrà o.
Ó tàdúrà.
Ó tó àdúrà o.
Ó tàdúrà.
Torí bí èyí bá já pé sí Ọlọ́run yóò gbọ́dọ̀ sọ pé èèyàn jẹ́ máa nìkan yẹ kí ọkọ máa kí wọ́n máa.
Ọ̀yẹ́ kí ẹ̀kọ́ máa ń tó máa.
Kí láǹfààní ọmọ tó ọkọ tó jèrè rẹ̀?
Nílẹ̀ ìbàdàn ọmọ tó ọkọ́ tó jèrè ẹ̀.
Ọmọ kéwù kan.
Ọmọ akéwù kan.
Tó tún láyà láyà máa takò àfáà rẹ̀.
Tó tún lẹ́yìn láàkọ́mọ wá takò àbá rẹ̀.
Kọ́lọ́gbọ́n ti mọ̀jọ àfáà wọn lọ.
Kó wá sọ pé òun ti mọ̀jà bá òun lọ.
Ààrí lọ́dọ̀ àwọn sábà bẹ́ẹ̀ o.
Ààrí lọ́dọ̀ àwọn sábà bẹ́ẹ̀ ọ̀tọ̀dùà.
Gbogbo bá àfáà àwọn ṣe lè wò kó kí wọ́n máa sọ́mọ akéwù tiẹ̀ gbọ́dọ̀ rí mistake àfáà rẹ̀.
Jẹ́ kí ọmọ akẹ́kọ̀ọ́ rí mistake àbá rẹ̀ ní sọ́gbọ́dọ̀ rí.
Tó o bá wá rí tó rí.
Tọ́bọ́ wá rí. Tó rí.
Wọ́n náà dìde kó o tójú bẹ̀rù sí.
Wọ́n ní ìdílé kó tó yìí bẹ̀rù sí. Allah.
Ọ̀tọ̀ ẹ̀dá làwọn afá wa wọ́n dà pé bí wọ́n ṣe ṣe láàrin yìí ọ̀fẹ́ kù díẹ̀ káàtó tó sì máa kó ní kálámù ikọ̀ nǹkan.
Kọ̀ọ̀kan lórí ẹ̀. Kó fi tún ṣe.
Kọ́ wá fi bàtírí àfá rẹ̀.
Kó fi bàtírí àfá rẹ̀.
Kódà tí ò ní mà.
Kódà tí ò ní mà.
Kó sì fi ọmọ bí àkàmọ́kànlá mo ní ṣègbìyànjú yìí. Ìgbà tó náà bá ti ń kà.
Ìgbà tí
Ó sì rí pé ọ̀dà gbọ́dọ̀ tó rí lọ́mọ ìdí ara rẹ̀.
Allah. Allah.
Ọjà ara rẹ̀.
Ọjà ara rẹ̀ láàrin yìí.
Tẹ̀lé ẹ̀ bá fúyẹ́.
Tí ẹ̀mí àfá ní ẹ̀ bá fúyẹ́.
Tó sì nígbàgbọ́ sí máa.
Tó nígbàgbọ́ sí máa.
Ní òjìjà.
Èyí wò dìjà.
Àfọ́ àtọmọdé ó lè má pàdé níbi ráàyè.
Àbá àtọmọ ẹgbẹ́ wọn lè má pàdé ní ráàyè.
Ìjà kọ́.
Ìjà kọ́.
Ráàyè tàbá yìí bó ṣe lọ nìyí.
Ráàyè.
Tèmi bó ṣe lọ nìyí. Àmọ́ wọ ọlọ́wọ́ aláyàláyà máa sọ fún àfáà yóò ṣe é jà.
Wọ́n lọ́wọ́ aláyàláyà ló máa tó bá àfáà rẹ̀ ò ṣe dáa.
Àfáà rẹ̀ rọ́ǹgì.
Àbá rẹ̀ rọ́ǹgì.
Ọmọ afasọ yẹ ya.
Ọmọ wa bàbá yẹ ya.
Ó tún máa fasọ yẹ àwọn tó bí ya.
Ó tún àwọn fasọ yẹ àwọn tó bí ya.
Báwo ló ṣe rù yíwù láwájú Ọlọ́run?
Báwo ló ṣe wá rú láwájú Ọlọ́run?
Ayé yọ tán o.
Ayé yọ tán.
Wàláyé ayé yọ tán.
Wàláyé ayé yọ tán.
Èyí tí ọ̀sẹ̀ kúrò àlìkíyàmá.
Ìdí ọ̀sẹ̀ kúrò àlìkíyàmá.
Tí gbogbo ó sì jọ pàdé wájú Ọlọ́run.
Gbogbo ọ̀tá pàdé wájú Ọlọ́run.
Ọlọ́run yóò wá sọ pé èyí ló dáa.
Ọlọ́run ọba ní àwọn sọ pé ìlú ọ̀dà yìí ni ọ̀dà.
Àmọ́ wọn náà ti ẹ̀ gbìyànjú pé tó bá jẹ́ pé ọjọ́ tá a jábọ̀.
Wọ́n náà wá gbìyànjú tó bá jẹ́ tó bí ọjọ́ tá a jábọ̀.
Tó bá nígbàgbọ́ sí.
Tó bá nígbàgbọ́ sí.
Èyí kò ṣe nínú ọgbọ́n.
Èyí mo ṣe yẹ Ọlọ́run.
Yọjọ tiẹ̀.
Yọjọ tiẹ̀.
Má wàá ṣe ìtú ọmọ òní dìfẹ́ǹdì ẹ̀ wájú Ọlọ́run.
Má ṣe èyí tó lè dìfẹ́ǹdì rẹ̀ wájú Ọlọ́run. Má ṣe rú ẹ̀.
Ló fi jẹ́ pé gbogbo ẹni tí máa ń kọ́ máa kéwú lónìí.
Gbogbo
Ẹ̀yìn àwọn bàbá tá à ń rí yìí, ọba ẹ̀ lérò pé ìpínlẹ̀ pé à ń kọ́ máa kéwú. Fìtínà tí àwọn bàbá yìí ṣe kọ́ máa kọ̀ kó tó dínà. Gbogbo tí ẹ bá ti dà lónìí kó lóun lọ jámíà kan, òun di pòfẹ́sọ̀ kan. Foundation ló dáa.
Allah. Foundation ló dáa.
Bí foundation bá dáa, òkè ò lè dáa, ìpìlẹ̀ ló dáa.
Allah.
A gbọ́dọ̀ wá fi òkè wú bí ìpìlẹ̀ wa wó. Káwá ẹgbẹ́ gbogbo àti wàhálà táwọn bá yìí ṣe lónìí ìsìn, àwa nínú ọmọ kéwù wọn tí èsì àrà bàtà tí ń kú sí ẹ̀wọ̀n dànù.
La ilaha illallah.
Tí ó sì kù lá láti ibi ilé wọn wó. Àwọn táwọn àwọn ọmọ tí ó lónìí, kí ni ìfọ̀kànbalẹ̀ wa lérí àwọn táwọn kọ? Kí làwọn táwọn náà yà gbọ́dọ̀ la?
Allah.
Kò lè dọ̀la wọn náà ti pẹ̀lú wa lọ nísìn.
Allah.
Wọ́n máa ní gbogbo tí wọ́n rí àlàdọ́là gbogbo tí wọ́n ń ṣe ọ̀sán náà ń bẹ̀ nígbà ìmọ̀kan là ń tẹ̀lé wọn.
La ilaha illallah. Allah. Ọ̀tàdúrà.
Àdúrà tẹ̀lé bí ṣe wù nínú.
Náà.
Gbogbo àwọn ọmọ kéwú ọlọ́mọ tí wọ́n lọ́ta nínú.
Gbogbo àwọn ọmọ kéwú yẹn lọ́mọdé ọlọ́ta yìí.
Bí bá dọ̀la.
Bí bá dọ̀la.
Lọ́la tuntun bọ̀ fẹ́.
Lọ́la tuntun bọ̀.
Má ṣe wọ́n lọ́ta lé yín.
Má ṣe wọ́n lọ́ta lé yín.
Má ṣe wọ́n lọ́ta àwọn ọmọ yín.
Má ṣe wọ́n lọ́ta àwọn ọmọ yín.
Má jẹ́ iṣẹ́ yóò ṣòfò.
Má jẹ́ iṣẹ́ yóò ṣòfò.
Má jẹ́ ẹrù ní ọ̀dà nù.
Má jẹ́ ẹrù yóò dẹ̀nù.
Àtẹnukọ̀kan àwa náà.
Àtẹnukọ̀kan àwa náà.
Gbogbo àwọn tí ń ṣe bẹ́ẹ̀.
Gbogbo àwọn tí ń ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run bá ṣamọ̀nà wọn.
Ọlọ́run bá ṣamọ̀nà wọn.
اللهم أنت مليانا وسيدنا مليانا اللهم أرزقنا البقاء في الدين سيادة في علم في رزق
آمين.
آمين.
سيادة في بدن.
آمين.
توبة قبل الموت.
آمين.
راحة عند الموت.
آمين.
مغفرة بعد الموت.
آمين.
نجاة عيسى يا سلفا
آمين يا الله. آمين.
يا آلك الموت.
آمين.
ويا سامي يا سامي.
آمين.
اللهم اجعل معروف في قلوب المؤمنين.
آمين.
بلغ إلى 120 سنة من غير قصة.
آمين.
ومرض وشدة وفقة الرحيم. اللهم أرنا الحق الحق وارزقنا وأرنا الباطل الباطل
Àti dá òdodo mọ̀ lọ́lọ́ ní Àti dá irọ́ mọ̀ ọlọ́mọ máa jáde jìnnà sí jù báyìí lọ. Alàyè lọ́lọ́run bá lọ lónìí àti lọ́la. Ọlọ́run fi rẹ́jísítà sínú Al-Qur'an báwọn ẹni tí òun ó máa kún lọ́wọ́ àwọn náà máa borí. Bàbá wa Idris, Ọlọ́run máa kún yín. Bàbá Idris, Ọlọ́run máa kún yín. Bàbá wa Idris, Ọlọ́run máa wà pẹ̀lú yín. Bàbá wa Idris, Ọlọ́run ní lójú tì. Bàbá wa Idris ẹ̀ ní jábọ́. Ẹ̀ máa ga sí láti gbogbo ìdára
Gbogbo àwọn tí wọ́n wọlé bá lẹ́nu iṣẹ́.
Gbogbo àwọn tí wọ́n wọlé bá lẹ́nu iṣẹ́.
Jàǹkàjàǹkà.
Tí wọ́n jẹ́ Ọlọ́run gbàdúrà owó yìí.
Ọlọ́run gbàdúrà gbogbo. Bàbá wa Súnàlá.
Bàbá àtúntà lọ́wọ́.
Bàbá wa Sẹ́kì Sáàsù ní Sọ́kò.
Bàbá àti ọ̀sán tìlú sọ́mbọ̀.
Àlífà àwọn wọlé bá wa.
Yá àlébà wọlé wá.
Àlífà wa Sẹ́kì Adam.
Àlébà àti Adam.
Ọlọ́run gẹ́gẹ́ bí àkókò.
Ọlọ́wọ́. Gẹ́gẹ́ bí àbọ̀ ogun.
Bá a fẹ́rí ní bàbá Sẹ́kì Sáàsù.
Bá a wọlé ti bàbá àti ọ̀sán tìlú sọ́mbọ̀.
Àlùfáà wa Àlùfáàní.
Àlùbá wa àlùbíláyì.
Kára dáadáa.
Ọlọ́run kára dáadáa.
Àlùfáà wa Múbí.
Àbá Múní.
Ọlọ́run kára dáadáa.
Ọlọ́run kára dáadáa.
Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Ọlọ́run ẹni.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Sálà àtàlùfáàtì.
Sọlá tálíbàtì.
Iná àti
Iná àtọ́yìnà sọlá tálíbàtì.
Bàbá ọ̀tẹ́.
Bàbá ọ̀tẹ́.
Sàlá títí pé méjì wá jòkó tí àrẹ bí o.
Sàlá títí pé méjì wá jòkó tí yàrá bí.
Ẹ kó yé sí sàmárì pẹ̀lú.
Kó yé tó sàmárì pẹ̀lú.
Lága bẹ̀ kó lójú
Kó wá jòkó ń bẹ̀.
Ó jòkó ti ẹ.
Bàbá ọ̀tẹ́.
Ọ̀gbọ̀gbọ̀ tọ́lọ̀ fi pọ́n wa lé.
Gbogbo ohun tí Ọlọ́run fi pọ́n alẹ́.
Wọ́n fi kàn wá lábùkù.
Wọ́n fi kàn án lábùkù.
Àwọn àlùfáà wa oníkan.
Àwọn bàbá wa oníkàwùn.
Ọlọ́run bá gbàdúrà wọn.
Ọlọ́run gbàdúrà wọn.
Àlùbáríkà ní màmá àfáà wa Nẹ́sìlí.
Àbá Nẹ́sìrì.
Gbàdúrà wọn.
Máa gbàdúrà wọn.
Rukaya.
Rukaya.
Ọlọ́run kára àlùbáríkà.
Ọlọ́run kára àlùbáríkà.
Ọlọ́run
Ọlọ́run Nábì Muhammad.
Ọlọ́run Salatul Fatih.
Ọlọ́run Nábì Muhammad. Sọlá tálíbàtì iná àtọ́ iná sọlá tálíbàtì.
Bàbá wa ìmáàmù Ẹ̀gbá. Iná àtẹ iná.
Allah.
Ó kọ́ tó wá pè é lèmi ò ní bọ́ pé.
Allah.
Ẹ́
Náà.
ẹ o ṣeun alájọ ayífá àmọ́ ànábì Musi ànábì wo ló tó wà Musi.
Allah.
Ẹ máa tẹ ló bẹ bá tún so kọ òun àwọn èèyàn nígbà lọ́wọ́ wa.
Allah.
Orúkọ tí wọ́n sọ òun ní kẹgbà ẹ bá làánú Musi.
Allah.
Aláàánú Musi.
Olóríire Musi.
Olóríire Musi.
Àlùbáríkà Musi.
Alábàárkà Musi. Allah.
Aláàánú ayé.
Wọ́n á gbà yín lọ́wọ́ wa. Bàbá tí wọ́n lọ́nà bí Musi. Wọ́n rí ọlọ́run lọ́nà bí kankan tó wọ́n bá lẹ́yà nẹ́bí.
Ó ti lẹ́nu.
Ó ti lẹ́nu.
Tọ́ aláàánú Musi.
Aláàánú Musi.
Aláàánú Musi.
Alábàárkà Musi.
Aláàánú àgbáyé.
Aláàánú àgbáyé.
Bàbá ní bọ́ta.
Aláàjì wa kọ́ máa bọ̀ wá.
Wọ́n ní ẹ máa bọ̀.
Aláàánú Musi. Bàbá ní ọkọ̀ gbagba.
Wọ́n ní ẹ̀ tí máa ń ṣe fẹ́ sí.
Wọ́n nílẹ̀ tí máa ń ṣe fẹ́ sí.
Àwọn fẹ́ kí ẹ bá wọn ṣe bẹ́ẹ̀.
Àwọn ọmọ ẹgbẹ́ náà ṣe bẹ́ẹ̀.
Àwọn fẹ́ jẹ́ àlùbáríkà bẹ́ẹ̀
Àwọn ọmọ ẹgbẹ́ àlùbáríkà bẹ́ẹ̀ ní
Ní yìí.
láàrin yìí.
láàrin wọn bí.
Ẹ bá fẹ́ jẹ́ àlùbáríkà bẹ́ẹ̀ láàrin yìí.
Wọ́n náà máa bá jẹ́ àlùbáríkà wọn ní láàrin yìí.
Èmi owó lóde mi báyìí.
Àwọn àbá ìbá ẹ̀gbọ́n olóde.
Ọmọ olójú yóò tó lóyún yìí ọjọ́ báyìí.
Allah.
Nígbà tó pẹ̀lú bí bàbá yìí ti wá ń ṣe wàhálà, bàbá kì í náà kí bàbá náà.
Bàbá mi yóò náà kí bàbá náà kò sí ètò burú jù bẹ́ẹ̀.
Súnmọ́ bàbá. Aláàánú Musi súnmọ́ Séwù.
Allah. Allah. Ayẹ́dẹ́kùn lọ́wọ́ bí.
Sẹ́ẹ̀rí
Allah.
àjìwà àjìwà ẹ̀dàkùn jàmá.
Wọ́n ní jàmá àwọn ní ẹ̀fẹ́ sùúrù.
Àjìwà Yusuf.
Àdìwá Yusuf.
Aláàánú Musi.
Àyìnlá.
Àyìnlá.
Báwo ni kò sáà lẹ́bi yìí kò sáà lẹ́bi yìí báwo ni. Yusuf ilé àlájẹ ẹ̀rọ lájẹ ẹ̀. So kí mo fẹ́ fàyọ̀ ni pé ọ̀dà kí wọ́n sọ̀rọ̀ yẹn ká má bàa bẹ́ẹ̀.
Kọ̀dá ni wọ́n sọ̀rọ̀ yẹn ká má bàa bẹ́ẹ̀.
Ó sì jọ mí lójú.
Ọjọ́ wọn lójú.
Lórí ẹ̀lòmí ò láǹkà ní.
Torí ẹlòmíì àlánkàlí.
Bàbá pè jáde báwọn ní.
Wọ́n bá pè jáde báwọn ní ìsìn.
Nǹkan tí ó wí ni pé ṣé ọmọ tí bẹ lápò mi.
Ṣé ẹ máa ti ń bẹ lápò mi ni?
Àbẹ sọ fún mi tẹ́lẹ̀.
Àbẹ́ sọ fún mi.